Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Jẹta, ẹ jẹ́ kí èmi ó yẹ èmi ti kó ń bẹ̀ ọ́n níjẹta. Ohun arábìnrin kan wá sórí ètò yìí tó ní tí wọ́n sọ̀rọ̀ tó pọ̀ nípa pé màmá tó bí àwọn ò rò pé màmá yẹn ni. Àwọn ò rò pé màmá yẹn ni. Màmá, ṣé ẹ gbọ́ ogun tí wọ́n sọ?
Mo gbọ́.
Ẹ gbọ́, kí lẹ ní sọ lórí ẹ̀?
Ẹ ṣé.
Yes, ma.
Ó lémi kọ́ ni mo bí òun, èmi mo sì bí níwájú Ọlọ́run àti ènìyàn. Mo bí ní 7/12/73.
Gẹ́rẹ́gẹ́ láago 12 òru lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Friday láago 7 alẹ́, ọkùnrin kan, obìnrin kan, òun ni Táyé tó kọ́kọ́ dé. Èyí ọkùnrin ni Kẹ́hìndé. Kẹ́hìndé yẹn wàá mú tẹ́ẹ̀dì on the 10/12/73. Wọ́n tọ́jú ẹ̀ tọ́jú ẹ̀, ó padà padà níjọ́ Monday yẹn.
Tẹ́ ẹ bí tán.
Tí mo bí tánjọ́ kẹrin tí mo bí wọn, ìyàkọ̀ mi bẹ lọ́dọ̀ mi látijọ́ Friday tá a ti dé. Mo dé hospital yẹn, òkú ìṣẹ́jú 15 tí mo fi bímọ. Ìdílé wa ní sí ìbíbejì, ìdílé bàbá mi ní bíbejì. Ẹni tí ò bá bí lẹ́ẹ̀mẹ́ta yóò bí lẹ́ẹ̀mejì.
Ọmọ bo ní?
Ìbàdàn ni mí. Ìbejì kejì tí mo bí lèrè, ìbejì kẹta tí mo bí lèrè, mo bí wọn tẹ̀léra wọn ní Ìdòwú wọn nìyí. Ó sì a sì ṣe márèjì ẹ̀ tí ayé gbọ́ tọ̀run mọ̀, toró ti di Christian nínú ṣọ́ọ̀ṣì tí a ń lọ ń gbà náà lọ. Mùsùlùmí lèmi o. Àtìgbà tá a ti ṣe márèjì ntán náà ni nǹkan yìí ti dé. A sì ń bá a lọ, à ń bá a lọ, à ń bá a lọ. Ngbà wá di ngbò tó pẹ́, a ṣe freedom ẹ̀. Iṣẹ́ tí ń ṣe ní ìsìn lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi ni mo fi síbi iṣẹ́ òun, èmi mo ṣe freedom, èmi ni mo ṣe engine tí wọ́n fi gé láìlọ́ọ̀nù, èmi ni mo ṣe fún un. Ká má bàa lọ jù, ngbò pẹ́ ló ní èmi kọ́ ni mo bí òun. Ó lóun ní pásítọ̀ ṣọ́ọ̀ṣì àwọn lọ sọ bẹ́ẹ̀ fún un ní 202.
Láti 2002.
Ó ní ní wọ́n ti sọ fóun pé èmi kọ́ ni mo bí òun. Pásítọ̀ ti débí, ẹ̀gbọ́n bàbá rẹ̀ tó wò ó ti débí lérí ọ̀rọ̀ ẹ̀. Àná ti wá bí lẹ́ẹ̀mẹrin, ẹ̀ẹ̀keje tèmi ọ̀ wá bí ní lónìí. Àbúrò bàbá rẹ̀ ni sẹ́ńbílẹ̀ bàbá rẹ̀, ọwọ́ wọn ni mo bí sí àti ẹ̀gbọ́n bàbá rẹ̀. Màmá yẹn ti dàgbà, mi wàá fẹ́ máa dà wọ́n láàmú pé kí wọ́n máa wá náà bí lálẹ́ ni ò jẹ́ ń sọ fún wọn. Àtijọ́ wá bí ẹ̀mẹrin tí wọ́n sì ń pè pé àyín tó ń ṣe yìí kò rí bẹ́ẹ̀. Ó ní wọ́n ń gbé lẹ́yìn mi ni, ó ní mo jí ń gbé ni, n ò rí ìdádúró débi wọn mọ ọwọ́ ọmọ ọkùnrin kan obìnrin kan bó ṣe á ní ìbejì kọ́ lóhun. Ibi èmi bá ti rọ́kùnrin tí mo rí mọ́ òun pé ńgbẹ̀mí ń wọ́ ọmọ ni wọ́n ní lọ́ọ̀dì ó sà lọ gbé ọmọ kí n lè bá kọ́nà ọmọ ọba sí fún mi. N ò rí ìdádúró tọkùnrin bá ti fọ́ ka sọ mi oyún dénú. Ẹ̀ẹ̀mẹ́wàá níwà máa ń wálé ọkọ mi torí mo ti kúrò lọ́dọ̀ bàbá wọn. Èyí tí mo bí tán, Ìdòwú wọn tí mo bí tán tí mo fi kúrò ní yóò wá máa ṣẹ́ ìpè. Bẹ́ẹ̀ ni ó sì lọ ọ̀dọ̀ bàbá wọn. Ǹjọ́ ọmọ lọ́dọ̀ bàbá wọn pé báyìí kásá báyìí káwòdì. Ó ní bẹ́ẹ̀ náà ló ṣe lọ́dọ̀ àwọn ní ìlànà onípankẹ́rẹ́ ló ń yọ sí o. Àwọn èèyàn ń pé ká mójútó, ká mójútó, kí ni ká wá mójútó, kí ni ń ṣe?
Ṣé nǹkan kan ṣe wọ́n ni?
Kò yé mi náà ni, ò yé mi torí yọ́sàrán ṣẹlẹ̀ mọ́ fún wa. A gbọ́dọ̀ kùnrin ní ojú ọjà olómi, Àfi tọ́kadà bá gbé wa kọjá, èmi àti àwọn ọmọ ìyá rẹ̀ yìí, àfi tí mọ́rúwá bá gbé wa kọjá tàbọ̀kadà. Mo ti wá eléyìí lọ sójú ọjọ́ olómi, ilé Adéjàre níbi tí òun àtọkọ ẹ̀ ń gbé. Tó pàdé mi lọ́nà, ó ṣépè tẹ̀lé mi dénú ilé mi. Mo sáré kó yàrá rẹ̀ láti ilẹ̀kùn mọ́ rí. Tó bá wá gbé dé báwọn àwọn ọmọ ìyá rẹ̀ ṣe bàbá wọn àti ìyá bàbá wọn méjì péré ló bí. Àwọn ọmọ obìnrin tí ìyá bàbá wọn bí wọn, mo jọ ìwọn papọ̀ torí kéékèèké wọn wà tí ìyá wọn fi kú. Àmọ́ wá jọ ìwọn papọ̀ mọ́ ọmọ mi, ẹ lè mọ̀ yàtọ̀ láàrin àwọn ọmọ wọn. Máa dáwó fún wọn, máa fi bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe ń wùwà yìí ọ̀dà, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ọ̀dà, kí ló dé ẹ̀yin làgbà wà? Wọ́n lọ́nu ilé rẹ̀ báyìí, wọ́n fún lówó, yóò sì jẹ́ gbogbo èyí tá à ń ṣe yìí láti inú oṣù kẹta la ti ń wá o. Gbogbo àwọn aláṣàlẹ̀ ní sọ tí wọ́n ti rí àrídájú tá a kó gbogbo ẹ̀rí dá jáde wá, ó bú gbogbo wọn ni. Àwọn àfáà tí wọ́n wà ń sálẹ̀, ó ti dorí sí àwọn méjì tí wọ́n bá wa sọ̀rọ̀ láwọn àfáà pupa báyìí náà aláàjì, ó bú wọn ni. Yọkàn ló fi báìbù gún mi lórí báyìí níwájú ọ̀dọ̀ wọn nísàlẹ̀ wájú ọmọ gbélé gbogbo inú bíi lọ́dọ̀ yín ni ọmọ súnà mi ti fi ń ṣépè lé mi pé mo jí òun gbé ni, kémi gbé òun padà lọ síbi tí mo ti gbé òun. Wàhálà ìpọ̀ débi pé tọ́ba tọ́ tí wọ́n bá bó sẹ́rí gbogbo bá a ṣe ń bá ọ̀rọ̀ bọ̀ láti inú oṣù kẹta, tó bá jẹ́ pé àwọn ọmọ ìyá ẹ̀ bá ti kó bíi 50,000 ní ìṣe lọ fún un, yóò ti sinmi lọ.
Tani?
Tata lọ, yóò ti sinmi lọ.
Mo jù yẹn lọ.
Ńgbọ̀ bá sinmi
Ó fún lówó rí ni.
Tó bá sinmi lọ bí oṣù 5 ní ọba tó bẹ̀rẹ̀ wàhálà, ní ọba tó bẹ̀rẹ̀ wàhálà.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Yọba tó bẹ̀rẹ̀ wàhálà lóríṣiríṣiríṣiríṣi kó tiẹ̀ tó tún wá yọwọ́. Ìjọ kan ló pe bàbá yìí, ó ní mo jẹ́ ń lówó. Irú kí ni gbogbo orú èyí báyìí láì sọmọdé kí wọ́n pè mí kí n mọ àbọ̀, ó sì pèdè lé mi lórí. Mo sì lọ pàdé wọn bí tó ti ní àpàdé. Mo ní èló lówó tí mo jẹ́ tó rò tiẹ̀ tí ń sọ ti pẹ́ mo jẹ́ ọ́ lówó èló ni bí n bá lè san lẹ́ẹ̀kan san lẹ́ẹ̀mejì ká lè jogun ó sinmi. Ó lóun ò tiẹ̀ gbá o, àwọn ní nídùú yìí. Ó lóun fẹ́ kí gbogbo ayé ọmọ pọ̀ jẹ́ ń lówó ni, òun ò gbá o. Ó ṣé o, mo dúpẹ́ o. Kọ̀pẹ́ rẹ̀ náà ló tún wá yọjú èyí pé ló tún pe wọ́n jọ kan. Òun èsè fámìlì yín, òun èsè jẹ yín o. Gbogbo ibi tóun dé, pásítọ̀ mẹ́ta ni wọ́n sọ wípé àfi tóun bá padà sọ́dọ̀ àwọn òbí òun lòun ò tó ní láárí gbọ́dọ̀ ẹni tóun wà kìí ṣe ìyá àwọn. Mo bá sì ń rẹ́rìn, mo sì ń fún àwọn ṣe yẹ̀yẹ̀. Mo lẹ́yìn lẹ́sà máa gbóríṣiríṣi ọ̀rọ̀ ẹnu rẹ̀. Mo ń ṣe tó tún wí nù. Mo ní òkìní rẹ̀ ó tún dé sí inú. Àfi bó ṣe wá gbé mi wá ságídígbò pé kémi ó gbé ń lọ bí tèmi ti gbé wa. Obìnrin kan pé kọ́ wá mú bọ́yà tí ń bá pa ó, déètì ń bẹ́ẹ̀ nu ẹ̀ 7/12/73, déètì ń bẹ́ẹ̀ nu àwọn eléyìí náà, gbogbo ọmọ mi náà ní déètì nínú. 76 làwọn eléyìí, 78 làwọn eléyìí, ìbejì mẹ́ta mo bí wọn lérí ara wọn ní dówó wọn ní 1982. Tèmi fẹ́ sọ ń bẹ́ òjò bá ń lọ aláàjì.
Àmọ́ ẹ ò ní ìjẹta a lè pẹ́ lórí ọ̀rọ̀ yìí rárá. Mo mọ̀ pé gbogbo ohun tí àǹtí Táyé sọ, gbogbo ẹ̀ pátá lẹ gbọ́ délẹ̀.
Ọgbọ́n.
Ẹ sì ti fèsì lé, ká má wàá pẹ́ lórí ẹ̀. Ǹjẹ́ ẹ ti ṣe é ṣàkíyèsí pé àbí ṣé ẹ ti gbé wọn lọ sí hospital kan rí ni àbí?
A kò gbọ́dọ̀ rí aṣojú, kò gbọ́dọ̀ rí aṣojú.
Bẹ́ẹ̀ tí ń mì tiyín ni ó jẹ́.
Wàláì aláàjì, mo fi àlùkùránì búra.
Tiyín ni ó jẹ́. Èyí náà lẹ́ni wèrè yìí ẹ̀ padà yá.
Kò gbọ́dọ̀ pàdé wa lọ́nà. Ṣé ẹ gbọ́? Kò gbọ́dọ̀ pàdé wa lọ́nà.
Tiyín ni ó jẹ́ lórúkọ Olúwa.
Àní mò ń sọ fún yín pé area olómi kò a gbọ́dọ̀ fẹsẹ̀ rìn kọjá níbẹ̀.
Ṣe rí fún yín lẹ́sẹ̀ sùn.
A gbọ́dọ̀ fẹsẹ̀ wa rìn kọjá níbẹ̀ àfi tí ọ̀kadà àbí mọ́rúwá bá gbé wa kọjá, yọ̀ọ̀la wa dóògùn lẹ́ni èpè rigidi rigidi.
Tọmọtọmọ tọkọtọkọ ni wọ́n fi ṣépè.
Wọ́n kò kó ń bẹ.
Só ti yé yín?
Ìwọ náà lọ́mọ kó.
A sì mọ tá a ṣe fún un.
Ìwọ ló kó kì í. Bí létẹ wá kó bá mi, bọ́dún 6 mo lò ń bẹ̀. Bọ́dún 6 mo
Ẹ̀jẹ̀ Aláàjì ò sọ̀rọ̀. Ṣé ń gbọ́ Aláàjì?
Ẹ̀mí náà lẹ padà lẹ́yìn kúrò ń bẹ̀.
Aláàjì.
Ò lè ní tẹ́lọ́rùn, mo gbọ́n jẹjẹ lọ́wọ́ ẹ̀ dẹ̀, mo gbà sọ̀wọ́ lọ́rùn ẹ̀. Olóyún náà ní ìkú gbà sọ̀wọ́ lọ́rùn yín. Ìyá yín náà lẹ́sọ̀ọ́tì. Ọlá ó kòkò kòkò lórúkọ Olúwa àwọn ọmọ ogun. Bí o ti wí yẹn
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tí mo bá fi
Ẹ bá ń sílẹ̀kùn fún ẹ bọ́ta, ẹ bọ́ta.
Àtẹ̀sẹ̀ kẹ́mi ò mú yàn wá, èmi sì mọ̀ pé Ọlọ́run ò fọ̀pọ̀ èèyàn jagun. Ọlọ́run tó dẹ̀ jù yín lọ ló wà lẹ́yìn. Àdàbí tí bá fi kan mí ìkorúkọ Olúwa tí ń bẹ lẹ́nu mi lókun.
Ah, kí ló dé báyìí ná?
Bí wọ́n ṣe gbọ́n, wọ́n mọ wí tiwọn náà ni. Mi ò ní wèrè kankan, yín lẹ́yà wèrè.
Ah.
Inú ìsàlápọ̀nlé.
Ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú iná. Ẹ má ẹ dúró, ẹ dúró, ẹ má wẹ̀, ẹ jẹ́ kí wọ́n nà sí wọn.
Ṣé kí n dìde?
Salamu alaikum.
Ẹ ra sà, aleykum salam.
Ọlọ́run ní ba iléeṣẹ́ ìjẹ́.
Àmín.
Ẹ mọ̀ ní
Ẹ dúró, ṣé ẹ mọ bàbá yìí? Ẹ mọ̀ wọn dáadáa, bọ́ọ̀lù ti jẹ́ sí yín?
Àbúrò ẹni tí mò ń pè ní bàbá.
Àbúrò ẹni tẹ́ ń pè ní bàbá ni?
Bẹ́ẹ̀ni.
Ok.
Bí ọ̀rọ̀ ṣe rí náà wọ́n sọ, ṣùgbọ́n nígbà tá a bí wọn, ìbejì ni òun mísítúrà, ìkejì ẹ̀ Mùsùlùmí làṣọ wọn. A sì bí wọn tí oníyanrìn. Èmi ni mo gba ibi wọn tí mo lọ bò mọ́lẹ̀. Nígbà tí wọ́n bá wọn ilé àjọkọ́ wọn papọ̀ ni wọ́n sì dábẹ́, wọ́n dábẹ́ fún wọn, kọ déètì ní lábẹ́. Nígbà tí wọ́n fi bí wọ́n sì kọ́kọ́ bí kan tẹ́lẹ̀ tó jẹ́ ẹ̀gbọ́n fún ọkùnrin lòun náà kọ̀gbà túná tó fi kú. Ẹ̀jẹ̀ rẹ̀ náà fi bí òun àti kejì ẹ̀. Ó ní yanrìn sí rè mọ́tàtì yan kò tóbi pé yàmọ́rọ̀ sí ń bẹ̀ pé yóò sì ọmọ gbé. Wọ́n sì lọ gbọmọ wálé, wọ́n sọ lóòkọ ìkejì ẹ̀ òun jẹ́ nítura, àmọ́dọ̀ Christian ló gbé. Nígbà tó gbé ọ̀dọ̀ Christian ló di Mary àbí nǹkan iná ń pè. Ọdún wọn ní àǹtọ́lọ́ gbọ́dọ̀ rẹ̀, wọ́n sì làwọn náà tẹ́lẹ̀ kó tó di Christian. Wọ́n jọ lọ ṣọ́ọ̀ṣì ni, wọ́n sì ń bá bọ̀, wọ́n bá bọ̀. Nígbà tí ó wọlé ọkọ láti márẹ́jì rẹ̀ níjọ́ Friday and engagement lẹ́yìnjọ́ yẹn tó ń bọ̀ wá, àgbà yẹn nìkan yẹn ti ṣẹlẹ̀. Wọ́n ń bọ̀ wá sí ìdí kan, wọ́n ń wàásù nínú mọ́tò. Àwọn tó wá wá bọ̀ ní tẹ́tí wọ́n sì yàwó ẹ̀ ní wàásù nínú ọkọ̀ báyìí. Àtẹ̀gbẹ́ tẹ̀yẹ tán kò dúró ń dì kan ọlọ́lé. Nígbà tá a lọ sí ibi tá a pè sí márẹ́jì, ṣọ́ọ̀ṣì tá a lọ, ṣọ́ọ̀ṣì ló gbà wá àtọkọ ẹ̀, èmi àti ẹ̀gbọ́n mi tóbi adébẹ̀, wọn ti so wọ́n pọ̀ ká tó débẹ̀. Ìṣíjú akọ́ ti so wọ́n pọ̀. Ẹgbẹ́ tó sì wí ẹran tó sọ́njọ́ yẹn, àmọ́ gba ẹran àti iṣu, wọ́n máa kọ́ ọmọ tí ẹ máa kọ́ ọmọ àti owó olóbìnrin ọlọ́mọlé nǹkan kan náà ń gbà. Ní èmi náà fẹ́ yàwó, wọ́n gbẹ́ lọ́wọ́ mi nílẹ̀ ilé àná mi. Ẹni tó ní ọ̀sán wọ́n lẹ̀ pé wọ́n fi mú un lọ sílé olóòṣà. Ntí yẹn máa gbà lọ́wọ́ àná ẹ rí pé nìsín mọ̀lú lẹ́lòmíì ń gbà, wọn èèmọ̀ gba ẹlẹ́sìn gbà náà. Iṣu ní 21 àti ewúrẹ́ ńlágbà láyé sí àwọn míì gan, ẹni tó bá bímọ wọ́n máa fún àwọn mọ̀lẹ́bí òmíì, wọ́n pa mọ̀lẹ́bí ó pin tó náà mú lọ sí ìdí òòṣà. Lẹ́yìn àti márẹ́jì tán, àwọn àtọkọ rẹ̀ náà wọ́n dàrú. Ṣé ìkànnì mò ń yé kí láti ló máa wádìí wò? Pásítọ̀ ní ọkọ lóye, ẹ ti yẹ ara yín wò, ẹ ti fún mi kí lọ́kàn àmọ́ Ẹni tó lọ fẹ́fẹ́ nù. Àdóṣe á pè mí jọ́kan wípé ẹ̀ dábìlẹ̀ òun, ìyá òun ti lo ògo òun fún òun, torí gbogbo ẹ̀rọ ló kó lọ sí ṣọ́ọ̀ṣì. Nítorí eléyìí ẹ̀kejì ẹ̀ ọmọ ẹlẹ́kọ̀ọ́ mọ̀lúfù ló kọ ẹ̀, òun mọ̀lúfà òun náà ti di Christian. Eléyìí wá di pásítọ̀, wọ́n bá ní òun lọ yẹ kó òun di ó pè mí.
Èmi lèmi wá pè yín pé ó ti lo ògo.
Náà mo gbọ́ ní Sùúrù jẹ́ sọ̀rọ̀.
Èmi lèmi pè yín pé ó lo ògo mi. Bàbá, èmi lèmi pè yín, ọ̀rọ̀ tó sọ fún yín lójú mi ní Ṣàngó.
Máa gbọ́,
Àkókò ti lọ.
Ọ̀rọ̀ tó sọ fún yín lójú mi ní Ṣàngó lẹ́lẹ́mi pè yín pé ó lo ògo mi, yóò sì á lo ògo tèmi. Ògo àwọn dà lára rẹ̀.
Ẹ máa gbọ́.
Ògo àwọn dà lára rẹ̀.
Òun lọ yẹ kó òun di pásítọ̀ sójì.
Èmi wá sọ fún yín.
Máa sọ, ẹ máa gbọ́, ó sì rà máa dàn gbà.
Ẹ̀yin náà sì lọ́mọ.
Máa gbọ́.
Àbí?
Mo ní Mo ní òǹkàlùkù lọmọ kádà rẹ̀ sọ́yàn.
Ẹ bá ń bẹ̀. Ó pè ó. Ẹni mú jẹ lórúkọ Olúwa àwọn ọmọ ogun.
Àwa yìí nísìnyí aláwọ̀ àbúrò tó ju wa lọ Tí ó yẹ yín máa sọ náà fún Nígbà tí ẹ̀kan tó wá pè mí nígbà tí bàbá rẹ̀ kú, tí bàbá rẹ̀ kú, èmi àti alájọ pa màálù, àwọn ọmọ ẹ̀jẹ̀ àwọn náà ṣe fún nígbà náà.
Gbọ́rọ̀ tán kọ yín tẹ̀ ń pa yẹn. Ẹni mú jẹ wà tẹ̀tàn náà pa. Dàbí bí n bá sọ fún yín bẹ́ẹ̀ lọ. Náà ṣe kí ni fún mi? Náà pa màálù fún mi. Èmi Kò ní dá fẹ́mi ó bá parọ́, èmi gbowó ẹran
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ jọ̀ọ́ bàbá, torí àkókò wa, ẹ já
Mo sanwó ẹran tèmi ni, mo sanwó ẹran tèmi ni, kò ní dá fẹ́mi bá parọ́ bí
Ó wá pè mí.
Ẹ jọ̀ọ́ àǹtí, ah, ẹ ń ṣe ètò báyìí.
láyé. Ẹ̀yin náà gbọ́ náà mọ̀ ìyá òun náà tó náà ẹran fún mi.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ wá gbà mí.
Ó wá di, ẹ máa gbọ́.
Ẹran fún ta ni? Ẹ̀gbọ́n mi kọ́ lọmọ ní mọ̀ fún lóun lò wálé tó wá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tí a wà lórí ẹ̀ yìí, màmá wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, bẹ́ẹ̀ ni bàbá náà ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, èyí tó ń tọ́ka sí pé ibi tí màmá ń sọ̀rọ̀ lọ náà ni bàbá ń sọ̀rọ̀ lọ. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, gbogbo ọ̀rọ̀ tí bàbá àti màmá sọ, àǹtí Táyé ò gbà bẹ́ẹ̀. Ọlọ́run yóò tọ́ wa sọ́nà lórí ọ̀rọ̀ yìí. Bàbá pásítọ̀ tí wọ́n dẹ̀ tí wọ́n sọ̀rọ̀ ń jò ní wọ́n ti wá, ẹ̀dẹ̀ gbọ́n tí àǹtí Táyé gan sọ pé bàbá pásítọ̀ sọ. Àmọ́ oríṣiríṣi ìran lọ́pọ̀lọpọ̀ máa ń rí, oríṣiríṣi ìran sì ní ọ̀pọ̀lọpọ̀ ti gbà tó ti ṣokùnfà àkóbá nínú ayé kó wá. Àmọ́ lórí ọ̀rọ̀ yìí, àǹtí Táyé, Ọlọ́run yóò kún wa lọ́wọ́ lórí ẹ̀. Ṣé ẹ nígbàgbọ́ nù tiwa tẹ́ ẹ fi wá bí? Má.
Mo nígbàgbọ́ ní, mo dẹ̀ nígbàgbọ́ ní Ọlọ́run.
Ẹ nígbàgbọ́ nù Ọlọ́run. Gbogbo ohun tá a bá ní kẹ́ ẹ ṣe, ṣe é ṣe é tẹ̀lé.
Ẹ sọ fún mi kí n gbọ́.
Kì í ṣe ń tà lè sọ lórí afẹ́fẹ́, kì í ṣe ń tà lè sọ lórí afẹ́fẹ́. Bá a ṣe DNA test 1 million tí result sọ pé màmá yìí iná ló bí àǹtí Táyé, wọn ní gbàgbọ́. Ṣe é gbàgbọ́?
Nígbà.
Bó bá tiẹ̀ wá papọ̀, wọ́n lè gbà torí pé wọ́n lè ní wọ́n ti dọ́kítọ̀ rẹ̀ ni. Ẹ já kọ́kọ́ gbìyànjú tí ń bẹ wájú ká tó ti ń tún tẹ̀lé. Wọ́n ní ọ̀kọ̀ọ̀kan báyìí la máa yọ sẹ̀lẹ́kù. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó lóyún nú, ó lóyún sínú, àfi ká máa bí wẹ́rẹ́ wẹ̀rẹ̀ wẹ́rẹ́. Níwọ̀n ìgbà tí àǹtí Táíwò tí wọ́n nígbàgbọ́ nú Ọlọ́run àti inú iléeṣẹ́ yìí náà, gbogbo ọ̀nà tí àwa ó fi tọ̀ ọ́ tí nǹkan yẹn ó fi rọrùn, Ọlọ́run yóò tọ́ wa sọ́nà, yóò sì fún wa ṣe. Ẹ já dìde lórí ọ̀rọ̀ yìí ká lọ sí tó kùn ní kọ̀kọ̀.
Àti deliverance ní o, àti gbogbo ẹ̀ pátápátá pátápátá pátápátá, àti pásítọ̀ ní, àti wòlíì ní, àti gbogbo ẹ̀ ní o, gbogbo ògbìyànjú tọ́kàn títa yóò fi balẹ̀, tọ́lọ́run ó sì ṣí gàgà tí ó fi tí í ṣe òdodo tí ó fi hàn wọ́n.
Kò lè papọ̀ mọ́ra wọn.
Á gbìyànjú ẹ̀.
Ewúrẹ́ kẹ́nìkan.
Màmá, ẹ dìde. Ọlọ́run ò ní bà yín nú jẹ́, kò ní pa yín lẹ́kún. Ẹ sì jèrè gbogbo wọn. Ẹ jèrè àǹtí Táyé náà, ẹ jèrè gbogbo àwọn tó kù náà. Ẹ wò, àǹtí Táyé, Ọlọ́run ó dá yín sí, àbúrò ò ní ṣe yín, ẹ kankan ò ní ṣe yín, ọkàn yín ó balẹ̀, ọkàn yín ó balẹ̀. Yín tó wúwo, Ọlọ́run sọ ọ́ di fúfúyẹ́. Ẹ ti gbọ́, ẹ fọkàn balẹ̀. Màmá, ẹ dìde, ẹ dìde. Àǹtí Táyé, ẹ̀yin náà lọ dúró dè wá, ẹ à ń bọ̀ wá sọ̀rọ̀. Bá ń lo kinní wọn lẹ́ẹ̀kan sí.
Ká lọ dúró níta.
Ẹ lọ dúró.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.